Now, yesterday, this is what happened. Am I communicating? If you don't know the law, that is when the law will sweep you over. I know my rights as a citizen of British, as somebody living in Britain. Am I communicating? So, ọlọ́pàá kankan ò lè halẹ̀ mọ́ Káyọ̀dé mi. No police can force me to be quiet because I am not a threat to life. I am not a threat to anybody. I am not organizing anything. I am not a rapist. I am not constituting nuisance on social media. The only thing I've been asking for for the past 11 months is what killed Mohbad. Now, let me tell you what happened yesterday. On Saturday, when I was in London, am I communicating? I got a call from my sister. She said, "BJ, two police women, they came looking for you." Am I communicating? I told her, I said, "What happened again? Kí ló sọ pé ó ṣẹlẹ̀?" She said they want to have a word. Listen, a word. A word with me. I said, "Okay. Did you tell them I'm not available? I'm in London?" She said, "Yes." She said they said they are coming back on Monday. Am I communicating? I'm saying, I'm speaking in English. Yeah? I'm speaking in English because I want them to listen. When it's time to speak in Yoruba, I will speak in Yoruba. Yeah? Yeah. Now, she said they said they are coming on Monday. Am I communicating? I said, "Okay, I'll see them on Monday." I got back on Sunday. Yesterday was, no, 2 days ago was Monday, abi? I was waiting for them, expecting them. I wanted to go out. I did not go out on Monday at all. I was home throughout. I was home throughout. I was expecting them. They never came. Am I communicating? That was on Monday. They never came. I'm saying this because Olule Nation, they say they are jubilating, they are updating that the Manchester police, they have a lot of charges against me. Ṣolórí burúkú ni ni? Ṣáyé yín fẹ́ bàjẹ́ tí wọ́n ti rán ni? A lot of charges against me for what? Ṣé mo dóyàn ya, mo pààyàn ni? Ṣé mo pààyàn ni, ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ ní làákàyè, tẹ́ ẹ̀ mọ̀wé? All the charges the police will have against me is lies, like the one Wunmi lied to them, like the one the people live supporting Wunmi, the ones they lied to them. Am I communicating? Let me continue. Now, they now said, so throughout Monday, I did not see them. I waited throughout, they did not come. Yesterday, when I was making my show, I heard a knock. Immediately I heard that knock. Normally, àwọn ọmọ tó wà lókè ló máa they will open that door. But something told me, "Sherry, when you are doing something, pray for spirit of discernment." As I was making that show, when I heard boom, boom, I thought, no, that is not a delivery knock. Ṣé ń gbọ́ mi? I said, this must be somebody else, probably visitor. Am I communicating? And I went straight to the door. I peeped through the door. I saw the two police women. I don't have exhibit in my house. I am a good citizen of United Kingdom. I pay my tax back to back. Part of my tax, they use it to pay the police people. They use it to do the roads. They use it to do everything. I am not a liability to United Kingdom government. Am I communicating? So I peeped through the window. I opened the door freely. They were outside there. They said, "Good afternoon." I said, "Good afternoon. Can I help you?" They said, "Are you Bukky Jesse?" I said, "Absolutely, the one and only. I am Bukky Jesse." "Can we come inside?" I said, "Come inside, why not?" Am I communicating? They came inside. I wanted to bring them to the lounge, which is my living room. My living room is just behind my kitchen. But I thought that I was having this video, and I don't want to shut this video because I've not finished having my chat. So I told them, "Can we go to my room upstairs?" They said, "That's fine." Immediately we got upstairs. Yeah? They said, "Do you know Cynthia?" I said, "Yes." I said, "What about her?" They said, "There is a report. There is a report from Cynthia and friends." Yeah? There is a report from Cynthia that I put up Cynthia's house. And I was telling people, I told her that I will send people to come and buy her. I laughed. I laughed in Ilaje. I said, "Is this the best they can do?" You see, I said, two can play the game. But because I work in United Kingdom, I pay my tax. I will not disturb. I will not waste taxpayers' money lying to the police, getting them up from their police station when they have a lot of people that needed them. I will not lie to them because I want to cover my lies. Am I communicating? I told the police, I said, two can play the game. I can always call you and lie to you to come over. But I will not do that because I know what it means. When it comes to taxpayers' money, I will not waste it because I'm part of the taxpayers. I said, all what she told you was lies. I said, how I wish I know her address. If I know her address, I will give it to our senior advocates of Nigeria because they are looking for her to give her a letter of the DNA, to give her a letter of petition. I said, I don't know her house. I have never put her house up. Listen to me now. The police now said, we have an evidence. I said, can you show me the evidence? They couldn't show it to me. I said, now, let me tell you what happened. Do you want to listen? Now, let me tell you something now. These two police women, I'm going to look for them. I've already made a report. Because what they did yesterday was called intimidation and bullying. Yes. Because one, if a police woman, a police person come to your house, number one, even if you tell them your name, what I expected them to do is they have a jotter in their pocket here. Yeah? They will bring out that jotter and they will be asking, they will want you to confirm your name, your address, and everything. These police women did not do that. Ẹ bá mi mú yẹn dání. They did not even tell me the station they came from. That is number two. Number three, they did not introduce themselves. They just started talking. That is not professional enough. That is not professional enough. And I made that mistake of not asking them the police station they came from. But even without asking them, I've made the necessary moves. Am I communicating? So that is number one. So I said, can I see your evidence? They said, yeah, they copy an evidence for us on your social media. We saw you talking on Facebook. I said, now, did you get an interpreter? She said, yes, they've interpreted it for you. I said, that is another way that I know you are lying. Because if any police wants an interpreter, it takes time. Yeah, it takes time. Now, that is not the bone of contention. I said, okay, listen to, then I said, so what can I do for you now? They said, we are here to tell you that don't talk about Cynthia again and don't threaten her again, because they told us that, Cynthia told us that which I knew Wunmi kọ́ ló pè wọ́n. Ìlú òyìnbó ló ti pè wọ́n, but they lied to the police that they are Wunmi. Ṣé ń gbọ́ mi? Only don't talk about her again, and don't talk about her, and don't put her house out there because that is harassment. I said, I beg your pardon. I said, I beg your pardon. Harassment for somebody that was dead 24 hours, 72 hours. When the partner died, the case was reported to the police. The police threw it under the carpet. The same way, I now told them, they said, that is none of our business. We were told, listen now, we were told the police in Nigeria, they are investigating. I said, says who? I said, if the police are doing their job, I will not be here doing their job for them. But as a Nigerian, as a voice for the voiceless, we are not backing down. And I now asked them, I said, did they tell you I am not the only blogger? So why are you coming for me? Even if you stop me, can you stop all millions of Nigerians talking about this? She said, we are telling you now to stop. Then I now asked them, I said, the last time I checked, this is UK and that is Nigeria. What business have you got for a Nigerian to call you, as you have said, and you have the effrontery to come to my house to tell me to stop? I said the last time I checked, I have a freedom of speech. And I told them, bí ṣe nawọ́ sí wọn ni, I said, even both of you, British people, Oyinbos, they talk more than what I'm saying on social media. Have you ever gone to their house? Why are you intimidating me? Why are you bullying me? All because you don't want to listen. You are one-sided. I said, anyway, let me tell you now. I will continue with my chat and nobody can shut me up. If you want to shut me up, number one, I need a court order. No police will come to you and say you should not talk unless I am a threat to the society or I am inciting something that can trigger the society. Am I communicating? I now told them before they left. I said, let me tell you, what if I don't stop? They said you will be arrested. I said, look at me. I am less concerned. I will talk. Nobody born of a woman will tell me not to continue to talk. It is because of them I am talking in English now. If Wunmi wants me to stop, if Elegushi wants me to stop, they should go and get a court order. Police will not walk into my house when there is a lot of things they have to do. When they have a lot of assignments to do on the streets, they are coming to my house just because I'm looking for justice for a poor boy that his death was suspicious. I now told them, I said, come, in a case of homicide in this country, do you let the suspect walk on the streets and arrest the witnesses? Is DNA not part of justice? She said, I don't know about that. I'm not Nigerian police. I said, so if you're not Nigerian police, why don't you leave Nigerian police to come and charge me for talking about it? What is your business? Hey, I don't want to talk. We just have to tell you. You know, we have just come now just to have a word with you. We are not doing anything. The next time we come, I say, please, come now. Come now, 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 now. I will talk. Then you will be arrested. I said, look at me. I care less. And I care less. I care less. Àbí kí ló sọ? Ìlú yìí ò ṣe Nàìjíríà. This is not Nigeria where they will lock me up for 1 week, 2 weeks. Immediately they lock me up. I've informed my lawyers. Even if they pick me now, I will call the phone, call my lawyers. We go to the station. They release me and we go to court. I'm sure those police people, those police women, they are new in the game. Probably they are still, you know, they are still training, on training. Because if they are deep in their job, they know what they did yesterday was unprofessional. Am I communicating?
I've seen billions of bloggers, white British bloggers on social media, saying worse things to the King of England, to the Prime Minister, to the royal family. Have they gone to their house to arrest them? Why do they want to come to me? Look at me. Police women, if you are looking at me, I am fearless. This is a male child. This is a human being. If you lost your cat in this country, if you lost your dog in this country, you will still make a blog. You will talk. So now we lost a popular musician that gives us joy in my country. You are telling me I have no right to talk when the main suspect is a monarch's girlfriend. The boy with her is the monarch's son. They eradicated the boy because of the monarch. Just say you know, before the musician died, he left a petition to ask for protection from Nigerian police. They denied him. If they had ran to his cry, he would be alive today. They deprived him of that protection until his life was taken away. Even a 2 years old boy knew that the wife is number one suspect. And even as at yesterday, which I told the policewoman, I said I'm making a video. Even as at yesterday, the suspect sister, she made a big, huge, you know, kí lẹ máa ń pè náà? She exposed a lot about this girl we are talking about. And you have the effrontery to tell me not to talk. Nobody. Read my lips if you are watching me. Let them cut this video and go and give you. If you take me to the police station, if it is because of justice, I don't mind. Fela Anikulapo Kuti was in prison so many times. Nelson Mandela was in prison so many times. Prison is for people, it's not for animals. When you take me, I'll come back and I'll talk. If you want a police, if you want to stop me, we have to go to court and prove it. We have to go to court and prove it. Prove to the judge beyond reasonable doubt why I should stop talking about a suspect. Am I communicating? So my dears that came to visit me yesterday, I'm sorry, unfortunately, I will continue analyzing the topic. I'm not stopping. Unfortunately, they are calling you, the police, to lie to you. A lot of lies. A lot of lies. A lot of lies. A lot of lies. Sister Comfy, tẹ́ bá ń wò mí, mò ń ṣe show lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? A lot of lies just to shut me up. I thought Wunmi said she's unbothered about our chat. Why are they so pained? Running helter-skelter to the police. Why are they so pained? As the last time I checked, I'm not the only person talking about justice for Mohbad. But why the attack? Why so much attack on me? Only tẹ́ bá ní ẹ máa mẹ́ni ọ̀la lẹ máa mú for the benefit of the police. If you say you want to cash today, you will cash tomorrow. This is my calling. It can happen to your children. The police that came to me yesterday, it can happen to your children. There will be somebody that will speak out for you. I'm calling on the MP of Manchester. I'm calling on the MP of Manchester. I don't know the name of the police that came to me yesterday. Please call them to order. Call them to order. I'm a law-abiding citizen. If asking for justice for an innocent musician is a crime, sue me to court.
Don't come and threaten me with police. They are intimidating me. They are trespassing. I am not going to take it again. I am saying this for them to listen, to hear it. Okay? So I'm not speaking in English. I'm not speaking in English again. Let me continue with my Yoruba. So they can cut it for you. I'm not going to insult you. I don't insult. I mean, I will only insult Nigeria police because they are useless. Their belly is full of anything. But I won't insult United Kingdom police because they are acting on lies. They don't know what happened. They are acting on lies. And the last time I checked, this is United Kingdom jurisdiction. I don't know when United Kingdom left their own jurisdiction. They are doing the job of Nigerian police. I don't know. Maybe the new Labour that's entered now, they have changed the constitution that Nigerian police should be working. Should be working for United Kingdom police, should be working for Nigerian police. 2 weeks ago, there was killings in Nigeria. The president is not making the citizen happy. Yet, the United Kingdom will entertain the politicians. And you are coming to threaten me because I don't have money. I'm not a politician. I don't have money, but I have God. Stop it now. Don't come to my house again. It's affecting my boys. Stop it, please. If you want to talk to me, call me on phone. I will come and see you in the police station. This is my house. If I have done something that is against the law, you have the right to break down my house and arrest me. But because I'm talking for my fellow human being, even your cats, those two policewomen, even your cats, you will make a noise. You will put poster all around the country that you are looking for cats and dog. This is a life. Human life matters. Black life matters. On a good day, you all know me. After having a word with them yesterday, I will just come back here and màá ṣe bí pé nothing happened, but inú bí mi. I was fuming. I was upset pé what the effrontery, what the F. Tó wá sọ pé kémi dákẹ́ fún mi. Àbórí burúkú fẹ́ bá Wùnmí ni. Àbáyé Wùnmí fẹ́ bàjẹ́ ni. Àbí kò fẹ́ dá fún mi. Ọba ìkàtẹ́ ẹlẹ́kẹ̀ puff-puff. Olórí burúkú olóko dógidógi. Ó ti ń dóbò tipẹ́. Wàá rí òbò. Okó ẹ̀ àwọnú. Àwọnú bí sunsun tí àwọn ìlàjẹ máa ń jẹ. Ẹ mọ kòkòrò tíúntíún tó máa ń wọnú yẹn. Wàá rí òbò. Wàá máa súfèé ní òní súnmọ́. Ṣe lólórí burúkú ni yín ni? Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Abẹ́ ṣí eré ni. Abẹ́ ìfẹ́ jèrè láyé kẹ́ jèrè lọ́run ni. Èmi lẹ fẹ́ pa lẹ́nu mọ́. Àní ìyá alájà yín ò tí tó bẹ́ẹ̀. Ẹ rí gbogbo àwọn ẹtẹ ti gbé tì, ẹ rí gbogbo àwọn ẹtẹ ti gbé tì mí ni. Abẹ́ ṣí eré ni. Ẹ ní ṣoríire. Ta ni bàbá bébì la béèrè? Ẹ dà sí rough. With all what Karimo said yesterday, is it not enough evidence for the police to arrest Wunmi? They left the suspect. They left the partner that was with him 24 hours, 48 hours, 72 hours. And they are arresting. Where were the police, Manchester police, when Wunmi said she was gonna end Baba's life the way she ended Mohbad's life? Where were the Manchester police then? Where were the Manchester police when they were running after Baba, when they were trailing Baba to attack him in the bus? Before the Good Samaritan bought a car for Mohbad's dad? Where were the Manchester police then? Where were the Manchester police? When Wunmi called Baba that if Baba does not leave her alone, Baba will end up the way his son ended up. Just because that man is a poor man. Do I look like somebody that is scared? Do I look like one? Threatening me with arrest. Threatening me with arrest. Orí yín ti burú. If you don't stop, we arrest you. Arrest who? Do I look like a goat? Do I look like an illiterate that does not know her right? Before you can arrest me for what this, go and get a court order. Let's meet in court. Let's meet in court.
Am I asking for too much? All I'm asking for is justice, because the police are not doing anything. They are not doing anything. This is the 11th month. Mohbad is going to be 12 months that he left this wicked world next month. It will be 12 months he left this wicked world next month. And up to now, the police are not telling us anything. Manchester police, police women that came to me yesterday, did you hear that while they were seeking for justice, even the Nigerian government, they brought out a fake autopsy? A fake autopsy. We challenged the autopsy. We called the office in America where they said the autopsy was done. They lied to us. And you are telling me, the police women that came yesterday, you are now telling me that the police are investigating. You are just talking without evidence. Just because you want to come and bully and intimidate a black lady. I'm so upset. I'm so upset, but it's okay. And we are going to continue. Ibola Delano. I don't understand. Wunmi lives in Nigeria. And do you know the funny thing? Reason why I'm explaining like this. Àwọn olórí burúkú Olùlẹ̀ nation. They said they, èyí tójú ẹ̀ dàbí ojú òkú yẹn. Tójú ẹ̀ dàbí ẹni tó máa, when you will think she's laughing. Even when she's laughing, she looks like somebody that is crying or daft. They said she said yesterday that Wunmi sent, she spent dollars, she spent a lot of pounds to get a lawyer. You can imagine how unintelligent they are. She said Wunmi spent pounds, Wunmi spent a lot of dollars, Wunmi spent a lot of pounds and dollars to get a reputable lawyer in UK to come to tell the police to come to me. I said, do you know? And she lives in Dublin. Can you see these people are daft? Can you see that they are daft? So if truly those police people came through a lawyer, it is not the police that will come for me. I will get a letter to meet them in court. You see how daft these followers of Wunmi are. They said they paid their lawyer. Wunmi paid a big amount in pounds. She paid a big amount in dollars. She got one of the best lawyer in London to make that police people to come to me. I said, what? And we have people following this unintelligent people, this nuisance. You can imagine that. So if it is from a lawyer, you think the police will come? No, I will get a letter. On so, so, so date, BJ meet us in court. And I will now get my lawyer. Then we go and discuss it in court. I better get it. Eh, the money she did not work for. The money she did not work for, it's easy for her to spend it because she did not work for it. This is the reason she ended Mohbad's life. Because she wants to go to her baby father, and there's no big deal about that. She wants to inherit his property. No big deal about that. Take your child and go to the father instead of ending the innocent boy's life. It can happen to me. It can happen to my family. It can happen to anyone, everyone that is watching me. So, Manchester police women, I am not stopping soon. I will only stop when we get justice. Thank you. Thank you. Thank you. Permission to talk in Yoruba. Yes. Now, mo rí nǹkan kan lánàá. Tí n bá ń sọ fún yín pé àṣànà olóbò lámilámi òbò Lẹ́kí, tí n bá ń sọ fún yín pé ọmọ yẹn, tí n bá sọ fún yín pé ọmọ yẹn ó wà crafty gan. Wọ́n sọ pé wọ́n play voice note kan lánàá. Ṣé ń gbọ́ mi? Wọ́n sọ pé wọ́n play voice note kan lánàá. Wọ́n ní nínú voice note yẹn, ó ń bẹ Kàrímọ́ pé kó má bú èmi àti Kó má ṣe wàhálà mọ́ lórí social media. That voice note was a setup for Karimo. Wùnmí tí mọ nǹkan tó máa wá ṣe lọ́jọ́ tèní ló ṣe mọ̀ọ́mọ̀ lo voice note yẹn. Ẹ sọ fún olórí burúkú tó play voice note yẹn, tó bá ṣọ̀ fún wọn, ẹni kan play voice note yẹn tán. Ẹni kan play voice note yẹn tán tó bá ṣọ̀ fún wọn. Olórí burúkú àṣànà àpọ̀kọ̀jayé of Nigeria, Federal Republic of Nigeria. Àfòbògbà ìnvátà, ẹ ra pàrágà kẹfòbò ṣeré. Ìyá àvátà, àfòkúgba àvátà, ó bá lọ ń kí ẹ lójoojúmọ́, ojoojúmọ́ ló ń bú bàbá. Ẹgbẹ́ ènìyàn àvátà wà. Ó sọ fún kó yé bú bàbá Mohbad mọ́. Kàrímọ́ tó wà nílùú òyìnbó ló ní o send voice note sí kó má bú bàbá mọ́. Make it make sense, Wunmi. Make it make sense. Tí ò bá ṣe pé set up ni, wọ́n ti mọ̀ pé ọjọ́ ìní máa wáyé. Abẹ́ ẹ̀gbọ́n mi. Kàrí àfòbò ìyá àbátà. Àbí kò yẹ yín? Ó wà lẹ́gbẹ̀ẹ́, ojoojúmọ́ lẹ ló ń kíra yín. Ojoojúmọ́ lẹ ló ń kíra yín. Ó sọ fún kóyé bú bàbá mọ́. Kàrímọ́ lẹ wá gbé voice note ẹ̀ síta pé Wùnmí gangan ti sọ fún kóyé bú bàbá mọ́. Wùnmí, you are a snitch. This is what you did in Mohbad's family, and you scattered that family. You thought everybody will be daft like you. You keep on paying your bloggers to keep on lying. Your sister said it yesterday. You said they said that is not Karimo's voice. Okay, wọ́n ní kò tẹ̀ ṣe voice Karimo. Ṣé ti rí? Ṣé ti rí? Can you see that? Anyway, tẹ́ bá fẹ́ pè wọlé, máa fún yín bí 30 minutes kẹ́ pè wọlé. Ẹ jẹ́ fún yín nọ́mbà yẹn. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà yẹn. Mi tí ní nǹkan tí mo fẹ́ wá sọ láàárọ̀ yìí. Ṣé ń gbọ́? Nǹkan tí mo kàn wá ṣe ni mo wá ṣe yìí. Ṣé ń gbọ́? Because wọ́n náwọn wọ́n náà àwọn olùlẹ̀ nation ti ń pariwo pé tẹ́mi bá tó bẹ́ẹ̀ kí n tún wá ṣe show. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Kí bàbá Jèsè, kí bàbá Jèsè kó jí nínú wọlẹ̀. Ṣé ń gbọ́? Kó ní kí n jọ kí n fi dá òun kí n má sọ̀rọ̀ mọ́. Màá ní dádì ẹ padà lọ sùn, tí n bá sọ tán kẹ́ dìde. Ṣé rántí pé mo sọ statement kan gbà tí mo bẹ̀rẹ̀ justice? Mo ní Wùnmí, Obama ti jẹ́ kí n dá sí i. Mi kì í bẹ̀rẹ̀ nǹkan kí n má parí ẹ̀. Èèwọ̀ mi ni. Àgàgà tí n bá rí òótọ́ níbẹ̀. Kò mọ́ mi lára ni, ẹ má bínú. Góò ni máa ń gbọ́ bò kí n gbọ́ kàn. Kí náà tí ì ṣe fún mi tán lórí social media yìí? Ṣé mi ni mo nà ọmọ ni? Mi ìtàn mọ́ Mohbad náà. Kí náà tí ì ṣe tán? Kí ló tún kù tó fẹ́ ṣe báyìí? Highest card yín lẹ ti play lánàá yẹn. Èmi dẹ̀ ń bọ́ tá sí mo sọ fún yín pé mi ò ní dákẹ́. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Highest card yín lẹ ti play lánàá yẹn sẹ́. Ẹ yẹ kí n pe nọ́mbà tẹ́ máa pè sí. Tẹ́ ẹ bá jẹ́ pé bó jẹ́ for 5 minutes máa wá máa ṣe show sí. Because the fact wọ́n tẹ̀ ní kí n má sọ̀rọ̀ yẹn. Every day máa jáde nsìn. Mo lè ṣe ń jọ mi gan kí n wà lórí bed. Àbí kò yẹ yín? Ṣùgbọ́n màmá jáde nsìn. Náà mo fẹ́ sọ nǹkan kan. Blogger tó wà ní Dublin yẹn, Ọlọ́run ń gbọ́, mo ò dislike ẹ̀. Tí n bá dislike ẹ̀ ni, a ti ní problem rí.
Mo tún ní padà lọ sórí platform ẹ̀ kí n máa lọ wò ó. The only thing tí mo dislike lára ẹ̀ ni pé àbòsí wà lára ẹ̀ gan. Ó lábòsí gan. Ṣe mo wáyé? Èmi ò sí mbẹ̀. Wọ́n sọ fún mi ni. Wọ́n ní níjẹta Kàrímọ́ ń ṣe show. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní, sorry, wọ́n ní Kàrímọ́ ń sọ̀rọ̀. Kàrímọ́ fẹ́ máa sọ̀rọ̀ lọ. Wọ́n ló sọ pé kí Kàrímọ́ má tí sọ, kó má tí sọ, kó dákẹ́. Ẹ bá mi bèrè, ṣó fẹ́ fi make owó ni? Ó wá ń update kékèké. Ó lè máa fi nǹkan tó ń ju àwọn èèyàn. Ó lè dọ̀lá sí kí Kàrímọ́ kó sọ pé òun ò ṣe mọ́, òun ò sọ̀rọ̀ mọ́. Kí lóyún tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ṣe rántí ìgbà tàwọn Spending náà? Ṣe rántí pé bó ṣe ṣe nìyẹn? Ṣe rántí? I kept coming out lójoojúmọ́ pé why is she holding the information? Ìpè kí ló tó hold information? Ìpè tó bá pè mí lọ sọ information yẹn fún sí, màá bọ́ta, màá ti sọ. She's used to it. She needs to stop it now. Ẹ̀yin tẹ́ ń wò, ẹ sọ fún. Kàrímọ́ ń sọ̀rọ̀ lánàá àbíjẹta, èmi ò síbẹ̀ o. Wọ́n ní Kàrímọ́ ń sọ̀rọ̀ lọ. Ó dẹ̀ sọ fún Kàrímọ́ pé kó má sọ̀rọ̀ mọ́, kó má tí ì sọ yẹn. It's so annoying. O ò feed àwọn tó ń follow ẹ, o ò feed àwọn tó ń wò ẹ. This is a sensitive thing. Ó lè di ọ̀la sẹ́kọ́mọ yẹn lòun ò sọ̀rọ̀ mọ́. I'm telling you. The fact pé o ti ní information yẹn lọ́wọ́, ó lè lọ fi nù díẹ̀. Sórí ìbá tí Kàrímọ́ sọ yẹn, ó ti tó wa. But if she still want to talk, why tó fi ń hàn dẹ̀? Ẹ wo gbà tàwọn Spending náà. Bring Spending online. Gbé àwọn people wá sórí line kó jẹ́ kó máa sọ̀rọ̀. Òun bá wọn sọ̀rọ̀. Ẹ náà ń ṣe group meeting, ẹ ń ṣe group call. Wọ́n wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán. Ó wá bọ́ta, Elégùṣì ló ń celebrate. Gbogbo nǹkan tó sọ, ó lọ yọ fídíò, ó sọ pé ò sọ bẹ́ẹ̀. Ṣé nǹkan tó tún fẹ́ ṣe nìyẹn? Nǹkan tó tún fẹ́ ṣe fún wa nìyẹn? Ẹ Kàrímọ́ ní platform ẹ̀. Ó pé ó ní kó máa bọ̀ lórí platform ẹ̀. Nobody is against that. Why are you doing this? Nǹkan tẹ́mi ò ṣe gba tiẹ̀ nìyẹn, kẹ́ bá mọ̀ pé BJ ò nífẹ̀ẹ́. Mo ò like kéèyàn máa ṣàbòsí. Ẹ jẹ́ ká dálẹ̀, ká tú gbogbo ẹ̀fọ́. Ìbẹ́ mi ṣe máa ń jà nìyẹn. Ẹ dá sílẹ̀ kí gbogbo ayé gbọ́. Ó ní kó má sọ̀rọ̀, kó má ti sọ̀rọ̀. Bọ́ bá ń sọ̀rọ̀ náà tó ń ṣépè fún Kàrímọ́, no, sorry, tó ń ṣépè fún Wùnmí àbọ̀mọ́ ẹ̀. Wọ́n máa sọ pé ẹ má ṣépè fẹ́yàn kan. Alábòsí ní ẹ̀nà. Ṣó fẹ́ sọ pé kì í ṣépè fún wọn nulẹ̀ ni? Ṣẹ́rí, mo máa sọ fún yín, what you see is what you get. Bẹ́ẹ̀ ṣe rí mi, mo kí n pretend. Ìtorí ẹni many people ṣe like me. Èmi ò jẹ́ kí ẹ̀. Àbí kò yẹ yín? Mo kí n pretend bẹ́ẹ̀ ṣe rí mi yo. Nǹkan tẹ́ rí ilẹ̀ máa gbà. Bó bá ṣe ṣẹlẹ̀ máa ṣe sọ fún yín. Ẹ wọ àwọn Spending gbà yẹn, ó họ́ọ̀dì wọn, ó họ́ọ̀dì àwọn Spending náà. Kò jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Àwọn Prime Boy, kò jẹ́ kẹ́ni kankan bá wọn sọ̀rọ̀. A máa ṣe Prime Boy ọmọ mi, Prime Boy ọmọ mi. Ibi tẹ̀sán ọmọ pálábòsí yẹn, Prime Boy tó ń pè lọ́mọ ẹ̀ tó lọ kí ìgbà tó dé Nàìjíríà. Ìbínú lọ́mọ yẹn fi bọ́tà yẹn, Prime Boy tó fi búnjọ́ náà. Ipe information ló fẹ́ gbà lọ́wọ́ òun ló ṣe é ṣe Prime Boy ọmọ mi. Ó ti sọ pé ó ṣe justice for Mohbad mọ́. Ṣó tí wàá dàrú fún wa ni? Kàrímọ́ sọ story, ó ń sọ̀rọ̀ lọ níjẹta, ó ní kó má sọ̀rọ̀ mọ́, kó má sọ̀rọ̀ mọ́. Kó dáná. Nonsense and negligence. Kí là ń sọ lọ́jà rí? Ẹ jẹ́ kí n mọ̀ bí ẹ fẹ́ pè wọlé, ṣe fẹ́ pè wọlé lórí nǹkan tí Kàrímọ́ sọ lánàá àti gbogbo ẹ̀ àti tàwọn àti gbogbo nǹkan tó bá ìtorí mi ò tiẹ̀ tí rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàárọ̀ yìí, àbí kò yé yín? Ṣe fẹ́ pè wọlé? Ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn, ń bọ̀, because mo tiẹ̀ tí ìbínú tàná yẹn mo fẹ́ kọ́kọ́ wá sọ ná, torí àwọn èèyàn ń pè mí gan, àwọn èèyàn ń pè mí gan pé èèyàn kan sọ pé inconclusive blogger ẹ̀ láìsí Ọlọ́run. Àwọn èèyàn ń pè mí gan, so mo dẹ̀ fẹ́ fún wọn ní rest of mind ipe mo wà okay, because ọ̀nà tún parọ́ lánàá yẹn pé ìgbà tẹ́mi ṣe tán, ipọ́n ti gbé ọ̀nà ti gbé mi, èmi ti lọ sí police station, wọ́n ti padà wá mú èmi pé kémi wá. Ìgbà wọ́n sọ pé ìgbà tẹ́mi padà wá ṣe show, ṣe pé ìgbà tí bọ́ ṣe ń lọ ni mo sọ fún wọn pé mo padà lọ ṣe show mi, pé mo ń ṣe show lọ́wọ́. So wọ́n ní bọ́ ṣe rí pé mi ṣe show yẹn, pọ́n ń wò mí, ipò padà wá mú mi, wọ́n wá mú mi lọ. Ẹ mọ ẹni tẹ́ ń bá tayò, ẹ̀yin olórí burúkú dédé. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún yín. Mo tiẹ̀ dẹ̀ mọ nọ́mbà náà lórí. Tí má ti fún yín, tẹ́ ẹ bá ti pè wọlé, máa end chat yẹn. So Màá wo nǹkan tó ń ṣẹlẹ̀, then àti màá wá sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn fún yín tẹ́ bá fẹ́ pè wọlé, so that ẹ lè pè wọlé, because mo fẹ́ dáná. Yeah, nọ́mbà tẹ́ máa pè mí ní pè ní òyìnbó because TikTok máa mú wa wálẹ̀. 0 7 4 2 6 9. Yẹ ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ gbogbo yín pátápátápátá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà lẹ́kọ̀ọ́, Yomi Fabiyi sọ pé next inquest, which is on the 26th, ó láwọn máa gbé placard. Wọn ò ṣe jọgbọ́n. Ẹ jọ̀ọ́, wọn ò lọ jà ń bẹ̀. A kò fẹ́ jẹ́ káwọn èèyàn rí pé káwọn ìjọba bá wa dá sí justice for Mohbad ni. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lẹ́kọ̀ọ́, ẹ bá wa support Yomi Fabiyi. Yomi Fabiyi wà lórí TikTok, ó máa fún yín ní information yẹn. We are not inciting violence. We just want our voice to be heard by the government, which every citizen in all parts of the world, they have the right to exercise their, you know, they have the right to exercise their protest if they are not happy with the government, but not in a violent way. So please follow Yomi Fabiyi. They are going to make their intention known to the government because Mohbad is going to be 1 year when he left this sinful world next month. Please, I'm begging you, if you are in Nigeria, in Ikorodu, in Lagos, support Yomi Fabiyi and let's do it together, please. We are tired of talking, talking, talking for 1 year and no results. Though our son, our senior advocates of Nigeria, they are on everything we are doing. But please support us because the Nigerian government and the Nigerian police, they have destroyed the evidence. Many people that went to their police station to give evidence, they told them to go. They are not interested. Just because the baby with Ashana is for the monarch of Ikate. Yomi Fabiyi's TikTok handle. Let me quickly look it. Let me quickly check it for you. Please go and follow him. Let me check his handle for you, please. 1 minute. Please give me 1 minute. Ẹ má bínú. I saw it yesterday. I'll bring it out for you now. Please give me 1 minute. Ẹ má bínú. I'll bring Yomi Fabiyi's handle out for you now. Yeah. Yomi Fabiyi's handle on TikTok is @YomiFabiyi1. Yeah. @YomiFabiyi1. @YomiFabiyi1. Yeah. @YomiFabiyi1. Please follow him for more information. Yeah. When I was coming for Iyabo Ojo, many of you thought I have a beef for her. Sherry, èmi ò mọ̀ bí ẹ̀yin wà nú ẹ̀mí, èmi máa ń fẹ̀mí darí nǹkan gan. Àbí kò yé yín? Ọwọ́ Ìyábọ̀ Òjó ò mọ́ nínú ikú Mohbad. Mo sọ fún yín lánàá pé royalty tóun àtọmọ ẹ̀ tó ń dárúkọ àtẹlẹ́nu gbọ̀ngbọ̀n failure promoter ọkọ ẹ̀. Royalty yẹn, Wùmí ti ready láti fún 1 percentage ń bẹ̀ ni. Kàrímọ́ sọ gbogbo ọ̀rọ̀ tó tóbi bẹ́ẹ̀ yẹn. Olórí burúkú àṣàyàn, ọmọ tó máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú. Orí nǹkan kan sọ. Ṣùgbọ́n ká ní bàbá Mohbad lọ́n attack. Wàá ti bọ́ta, wàá ti sọ̀rọ̀. O ò lè rí nǹkan kan sọ náà. Ṣùgbọ́n wàá sọ̀rọ̀ tó bá dé court. Èmi ò bẹ́ rojọ́ mọ́. Ayé máa drag ẹ lọ. Mi rí bàbá ńlá yàrá yẹn tó máa ní má drag ẹ. Mi ì tí rí. Àbí kò yé yín? Mi ì tí rí.
Ẹ jẹ́ kí n pe nọ́mbà fún yín. Mi kò sí lára mi láàárọ̀ yìí, ṣóyè yín? Ìtorí nonsense tó fi pé wọ́n ti ní kémi máa sọ̀rọ̀, mi lè sọ̀rọ̀, kò ní dáa fún yín, ẹ̀ ní ṣoríire gbogbo yín pátá. Kémi máa sọ̀rọ̀. Ṣé mi jọ àwọn alábòsí blogger ni? Mo jọ blogger tó máa ní òun sọ lè ní mi sọ bẹ́ẹ̀, èmi jọ yẹn lójú yín ni. Mo dúró tán ni. Ẹ tiẹ̀ mọ́ tẹ̀ ń bá pò. Bombastic side eye. Ń bọ̀. Ẹ jẹ́ kí n pè fún yín. 07426926313. Ṣètìgẹ̀tẹ̀? Ẹ jẹ́ kí n tún pè fún yín. 07426926313. Okay. Hello, caller. Hello, caller.
Hello, good morning.
Good morning.
Yeah, I'm sorry, I'm calling regarding the life that you're having now, and this is my very first time getting involved. So thank you for the opportunity. Yeah, as a mother, I just feel pained, and I just feel if there's a way they can speak to Karima, if she can just help with more evidence. And I will suggest they don't leak it, like they don't, let me say, unleash it for the public to see, so that they won't know the next move.
Okay.
Do you understand what I'm saying? So that they won't know the next move, because it's more like as she's talking, they are proactively, what am I going to say? Like
My sister, even if Karima is not talking again, the few she has said is a lot of evidence to nail Wunmi down, my sister. Honestly.
Yeah.
Even if she's not talking again.
But, you know, see, my problem in all of this is that even the police that are supposed to secure, like they are supposed to protect us, they are against us in this matter.
Yeah.
Do you understand? So if at all we even have any evidence, like how sure are we that they are going to fight for our right? Because this
Yeah, every evidence we have gathered now, apart from Karimo's evidence, we have more evidence. Every evidence had gone to our son. They are not giving the evidence to the police again. So the evidence will be put out in court.
Okay.
The evidence is not going to the police again. No. Any evidence we've got, apart from the one Karimo said, we have more evidences as well that has gone to the son.
Okay.
Yeah? Yeah.
Yeah, I understand. But in all of this too, everybody seeking justice should just be prayerful. If there's a way we can do fasting and praying.
That I do it. I just don't talk.
So please, Pray.
I do a lot.
Because me, I know that there's nobody tó ju Ọlọ́run lọ. Ọlọ́run ló dá ọba tó dá ìjòyè.
Bẹ́ẹ̀ni.
So there is nobody tó ju Ọlọ́run lọ. And whoever is trying so hard to pull this down, ẹni yẹn máa pull down ni.
Àmín Jésù.
Ọlọ́run á fi agbára ẹ̀ báyìí, á fi silence ẹni yẹn.
Àmín Jésù.
Àfi tí ẹni yẹn ò bá ti ara obìnrin jáde nìkan ló kù. Gbogbo ẹni tó bá náwó nínú ikú bọ̀bọ́ yẹn, because I don't know him. I'm not even in Nigeria. I don't know him. I don't know anybody. In fact, I just started following yesterday when I stumbled on your life. Then I was so pained. And honestly, as a mother, I feel so pained. And whoever it is, ẹni àfi tí wọn kò bá jáde lára obìnrin ló kù ní. Yálà wọn bí àbí wọ́n fi abẹ gbé jáde, ó máa fojú sunkún òun náà ní agbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
And this thing will not go without us getting justice.
No, we will.
Gbogbo help tá a bá
Àní ṣe gbogbo wàhálà yìí, sis. Àní ṣe gbogbo wàhálà yìí ká wá give up. Èmi ò give up, but everybody bá give up.
Ẹ̀mí anybody ò dẹ̀ ní bá lọ.
Àmín Jésù.
And please, concerning the policemen that came to you, I also live in UK here. It is fake, sis. But please, if there's any way you can get like a footage, it may be from your neighbor or something.
I have it. Gbogbo yẹn ni mo ní. Yeah, gbogbo yẹn ni mo ní.
Yes, please report, report for your own
I've done all that. I've done ìgbà tí mo daft bí àwọn olùlẹ̀ nation. Yeah. I've done that. I've done that. Don't worry, sis.
Okay, please, please.
Yeah, I don't want to talk about that.
All right.
Don't worry.
All right, yeah, I understand.
Okay. Thank you.
All right, sis.
Bye-bye.
Thank you.
Bye.
Bye. Yeah.
Yeah. Okay. Hello, caller.
Okay. Hello, caller. Okay.
Hello, caller.
Hello, hello, my sister.
Yeah. Ẹ káàsán, ẹ káàárọ̀.
Nígbà Advice kò fẹ́ fún yín. Ṣé rí ti èyí tí Yomi Fabiyi fẹ́ ṣe yẹn? Kò ní lè work because ṣe mọ̀ pé nǹkan sì ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́.
Kọ́ má lọ arrest Yomi.
No, wọn ṣe mọ ẹ. Yomi tó lóun fẹ́ ṣe ṣẹmẹ pé kò ló wà, so he knows better. Wọ́n ti stop, wọ́n ti stop gbogbo yẹn. Àní wọ́n ti stop gbogbo yẹn sẹ́, ẹ má worry, ẹ má worry. Ẹ Yomi tó lóun fẹ́ ṣe sẹ́, ẹ má worry. Àní ẹ má worry. Yomi tó lóun fẹ́ ṣe á ti ṣe assignment ẹ̀ dáadáa, so we don't want any discouragement.
Then Tí àǹtí tó wà ní Dublin ṣe rí lílọ sí Nàìjíríà tó lọ Nàìjíríà gbà yẹn, I called you so many times pé mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ó lọ lé, lọ gba nǹkan ni èyí tó lọ lé tó fi bá bàbá Mohbad ya fọ́tò. Má ṣe mí kí n máa gbà mí, òun ni bèbí yẹn. Má ṣe mí kí n máa kó má gbà mí. Ẹ sọ bàbá Mohbad kó má bá anybody ya fọ́tò mọ́. Enough of everything.
Àwọn náà ti gbọ́ kọ́gbọ́n sí i. Àsìkò tó tiẹ̀ wà yìí, I trust anybody.
Tó lọ gba owó de tó lọ ṣe gbogbo kinní yẹn, tó kàn ṣe eye service kinní kan yẹn, irọ́ ló ń pa. A bá ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ dẹ̀ ló máa ń kàrà mọ́. Kó gbé kó jẹ́ kó gbé tiẹ̀ jáde. Immediately tí Àbíkẹ́ bá sọ pé òun máa gbọ́rọ̀ ẹ̀ jáde, ẹ̀ lè rí ta mọ́, á tún sá sínú ilé. Wọ́n ìdí ọ̀tẹ́ ṣé dàrí.
Ẹ ṣé mà.
Ọlọ́wọ́ túbọ̀ máa wà pẹ̀lú yín.
Yes ma. Àmì mà. Yes ma. Hello caller. Hello caller. Ẹ yí kíní, ẹ yí nǹkan tẹ́ fi ń gbọ́ mi yẹn sílẹ̀. Hello.
Okay. Hello?
Hello.
Yeah. Hello, sis.
Hello, ẹ sọ̀rọ̀ sókè, à ń gbọ́ yín. Yeah.
Okay. So, èmi kàn fẹ́ appreciate gbogbo effort yín, Ọlọ́run máa tún iṣẹ́ yín ṣe.
Àmín Jésù.
Then I just have one or two things to contribute sí gbogbo kìíní. Ṣé rí ẹni tó wà ní Dublin yẹn, ẹ sọ fún Daddy Mohbad pé kó wọ́n ṣọ́ra. Mo rántí show kan tí ẹni yẹn ṣe, mo dẹ̀ ti send show yẹn sí yín gbà yẹn wà lórí live pé kẹ́ wò. This was somebody that was saying púpọ̀ ń bá àwọn Spending sọ̀rọ̀ nínú prison, òun ṣe gbá, òun ṣàwọ̀, ṣe kinní kan. Then later gbogbo ọ̀rọ̀ yẹn kàn tún wá dàrú. Àwọn ní, is it not the same person tó sọ pé òun bá wọn Spending àti àwọn kinní sọ̀rọ̀ nínú prison àti nurse nígbà yẹn, tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣàtúnṣe wá tún dàrú? So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí pé wọn ò ní integrity and wọ́n lè àwọn, there are this kind of people tẹ́ pé wọ́n máa ṣe nǹkan burúkú, wọ́n á dẹ̀ tún dúró tì í just because wọ́n ti ní àwọn tó ń follow wọn or whatever. Ẹ̀yin ẹ dúró sí lè ní Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run ò kì í dúró sẹ́yìn onírọ́. Ìdí òótọ́ tẹ wà yẹn, dúró síbẹ̀. Ìyẹn náà dẹ̀ lọ́lọ́run máa fi gbé yín lékè.
Àmín Jésù.
Then àwọn UK police tí ẹ mention yẹn, ṣé ẹ sure pé UK police ni wọ́n, kì í ṣe pé bóyá wrong information náà bá dé ọ̀dọ̀ yín?
Ẹ ṣe mọ̀, mo ti sọ pé wọ́n lè wọ́n pè wọ́n, wọ́n parọ́ fún wọn, because ṣé mi gbélé Wùnmí síta ni? Ṣé mo ní nọ́mbà mo gbélé Wùnmí síta ni? Àbí ibo mo ti sọ pé ilé Wùnmí rèé? Wọ́n ní mo gbélé ẹ̀ síta. Ẹ wo, ẹ gbàgbé yẹn sí, ẹ sọ̀rọ̀ gidi. Ẹjọ́ ọ̀rọ̀ olórí burúkú ọmọ nìyẹn, ìyẹn aláyé bàjẹ́ yẹn. Ẹ wo, ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi, kẹ́ sọ̀rọ̀.
So moving forward further, gbogbo nǹkan tí ẹ bá ń ṣe, irú Kàrímọ́ tó ń sọ̀rọ̀, tó ń ṣe kinní kan, ètò mi ò, èmi believe pé ẹ̀mí Ọlọ́run ló wọnú ẹ̀. Ó dàbí ìgbà tí Ọlọ́run bá fẹ́ ti ọ̀rọ̀ jáde ní àárín àwọn kan ni gbogbo àárín wọn tó ń dàrú, tó ń ṣe kinní yẹn, agbára àdúrà ṣe ni o. Agbára àdúrà ni. So gbogbo nǹkan tó ń sọ yẹn, ó sì ní nǹkan tó sì máa sọ. Ṣe ń gbọ́ recently tó ń sọ pé kí Wùnmí jáde kó sọ nǹkan tí ó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ staircase? Ẹ̀hẹ́n, òun ló sọ gbogbo àwọn yẹn náà, evidence ni.
Hello caller, àti lose kìíní. Hello.
Hello?
Yeah.
Hello, Sister Bukky.
Yeah.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ takuntakun.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Firstly, mo fẹ́ sọ̀rọ̀ pa UK police. UK police would never ṣe rí body cam lára wọn.
Èmi ò tiẹ̀ notice gbogbo ìṣẹ́ pé bọ́ ṣe ti dárúkọ bọ́ àlè yẹn, inú bí mi, mo kàn change ẹ̀ fún wọn ni.
Auntie Buki, you've been on this game for long. You should know how it rolls. UK police would never ever tell you to stop mentioning Wumi's name. Never. It's only a court that can gag you on that. They would never. They wouldn't even treat you like that. Never. It's a slap on UK police. Tẹ́ bá ní CCTV, MP àdúgbò yín, please follow it up and don't open your door for anyone.
Don't open your door. It is a slap. Bẹ́ẹ̀ ṣe ń sọ, ó ń dá.
Àní bó ṣe bí mi inú lánàá nìyẹn sẹ, àbúrò mi ò sí nílé ni.
It is a slap.
Inú bí mi gan ni, inú bí mi.
They will never get involved in all of this mess. Never, ever, ever. It is a big slap. But the fact that máa impersonate gbogbo àwọn people, they have uniforms. So probably that's what happened. Àìmọye àwọn òyìnbó tó tẹ́pọ̀ junkie ni wọ́n tẹ́pọ̀ máa sanwó fún wọn tó lè ṣe àwọn nǹkan báyìí. Ẹ jọ, ẹ fojú sílẹ̀. Ẹ dẹ̀ need àti follow up. It's a slap. And it is even dangerous for you as well.
Ah, báwo lẹ ṣe máa wá sínú ilé mi tàbá ní kí n má sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mo incite violence ni?
The only thing tọkọ lè wá caution yín fún, probably bóyá ẹ minor ẹ ń bully minor or something. Then
God bless you.
So they would never. So please, please, and please, and please. I've called Lagata. I've called some people to call you because I don't have your number directly. Please, Sister Buki, follow it up. If you have the CCTV, don't joke with it. Don't
Mo ní gbogbo ẹ mo àní ṣé mi wá gọ̀ ni? Èmi tí mo ti follow ẹ̀ up látànà.
Do not let it slide. It is a slap on the UK police, and they will definitely take it up. It is a slap. And number two, with the UK blogger, ẹ jọ̀ọ́, mi ì fẹ́ kẹ́ gba distraction. Ẹ má ẹ̀kọ́ sọ̀rọ̀, mi ì fẹ́ kíjà mi tún ṣẹlẹ̀. Ọlọ́run bá mo fi bẹ̀yìn. At this time, ẹ wọ́n ń ṣe àṣàṣe oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ọmọ èmi ni.
Àṣàṣì ò máa rìn mí. Ṣe rí pé mi ń báyàn kọ̀kọ̀ jà ní? Ẹni tí bá bá jà, mo tún ti sọ̀rọ̀ ẹ̀ dáadáa lọ́la. Èmi ò máa ráyè gbogbo yẹn, concentration sí mi. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ justice for Mohbad.
Yeah, that's what I'm trying to say. Ẹ jẹ́ ká face nǹkan tá fẹ́ face. Ẹ jẹ́ má ẹ̀kọ́ sọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká face nǹkan tá fẹ́ face. Ọlọ́run bá mo fi bẹ̀yìn. Ọlọ́run, prosperity bẹ́ẹ̀ ṣe máa sọ, will judge everyone. It will judge everyone. Ẹni tó bá ṣe dáadáa. Meanwhile, ẹni tí ò bá mọ òkú ọmọ yìí, bó bá di burú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní pé ẹ fẹ́ kí ẹ obstruct justice, ọmọ yìí ó máa ṣe yín lọ́ṣẹ́.
Àmín.
Ó sì má jẹ́ ni.
Jésù.
Ó lè má jẹ́ ni, but ọmọ yìí ò ń ṣe ọmọ tó let it slide. He is very mean and he is ready to avenge anything, anyone that wants to obstruct his justice. Ẹ dẹ̀ kúṣẹ́, Ọlọ́run á mú yín dúró.
Àmín.
Ọlọ́run á mú yín dúró, á mú àwọn ọmọ yín dúró, á mú gbogbo nǹkan ní yín dúró.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Yes, ma.
I'm a fan, I've been a big fan for years, years, years. Àwa ti mọ̀ yín tipẹ́.
Ìyá.
Mo dẹ̀ mọ̀ yín, àwa dúró, máa ń dúró ni.
Ẹ ṣé. Ẹ ṣé.
Sister Bukky. Àwọn èmi ò ń pè, I've never ever ever done this, but this Mohbad is not making me sleep. He's not making me concentrate. But dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run wọn ìmàrí justice.
Àmín Jésù.
Well done, sis.
Ẹ ṣé sis, God bless.
Well done. You.
Bye. Hello, caller.
Hello, ma.
Hello.
Hello, ma, Sister Buki. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sọ one or two things. But sorry, let me post my, because I'm streaming you at the same time. Just a minute. Okay. Nǹkan tí mo kàn fẹ́ sọ, I live in UK as well. And obviously, nǹkan táwọn ọlọ́pàá yẹn ṣe is very, very wrong. And number two, bí àǹtí yẹn ṣe sọ lẹ́ǹkan, ó lè jẹ́ àwọn kan, àwọn ọlọ́pàá tó àdúgbò tọkọ máa ń rìn káàkiri, mọ́ ẹ̀ pa àwọn yẹn lọ́rùn because ọlọ́pàá yàtọ̀ sọlọ́pàá. Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
And any evidence ẹ bá ní, tọ́ba ẹ bá máa lọ gẹṣin báwọn pàápàá ni, ẹ jẹ́ ká mọ̀. UK làwa wà, àyín náà UK. Àwọn tó ń fúnra wọn lẹ́sẹ̀ lójú tó ń ṣe fracas gan, ọlọ́pàá ò lọ sí wọn kó lọ sọ
Ẹ kọ́ má jà mọ́. Nǹkan tí mo sọ fún lánàá nìyẹn. Mo ní 2016 mo ti wà nù game yìí. So sori tó bá yẹ pé mo ní ọlọ́pàá yìí, mo náà parọ́ fún ẹ ní o, wọn sọ tọ́ fún ẹ.
Ẹ ṣáàjì àmọ́ gbogbo information, whatever nǹkan tá a máa ṣe ìdáwà pa máa lọ gẹṣin bá wọn ni, we are ready. And it is better fún àṣànà àti ọba ayé kọ́ra tí ilẹ̀ kẹra máa tàn yín lọ jẹ́jẹ́. Àwa kan àwọn warm up ni o, London bench, àwọn warm up lọ́wọ́ ni. Tó bá ṣòṣì báyìí, a máa tẹ̀ka bójú gbogbo wọn ni. We are ready to fire. Ọkọ̀ máa rí blogger tó kọ̀ máa jáde sí ni. They should better leave you alone in peace and let you continue doing what you are doing. And for Karimo, gbogbo tí Karimo sọ yẹn, story story ló ṣì ń sọ. Tó bá wà sure of herself, kó lọ get lawyer, kó pe san kọ́ porúkọ ẹ̀, kó pe san títí wa, kó bá wọn sọ̀rọ̀, kó mọ bó ṣe máa káwọn evidence ẹ̀ lọ fún wọn. If gbogbo tó ṣe ń lọ tó lọ ń bá wọn àti ilé ọkọ àwọn àǹtí tomato, àwọn shine shine lady, gbogbo yẹn story story ló ṣì ń ṣe. Kó lọ get a proper lawyer. Tó bá kó ready, then she should get her lawyer ready, kó gbé evidence ẹ̀ fún lawyer, kó dẹ̀ mọ bó ṣe máa gbé lọ fún San Wahab, ká dẹ̀ mọ bá ṣe máa lọ sí court. That is it. Thank you so much. God bless you.
Yeah, bye.
Love you, sis. Bye.
Love you too, bye. Hello, caller.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ẹ, mo ti ń wò yín tipẹ́, but mi ò sọ̀rọ̀ rí. This is my first. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ẹ̀ lórí lè Mi láti sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yóò wà a bit suspicious. This is Britain. Mo feel pé àwọn ọlọ́pàá yẹn, bóyá ọlọ́pàá kan tó kàn mọ̀ tó kàn tọkọ̀ sọ fún kó bá wọn ṣiṣẹ́ yẹn just to scare you, not knowing that you know your right. Not knowing that you know your right. Because it's not all done. Ní àkọ́kọ́ tó kọ́kọ́ wá, they should have left the station number or the station where they come from.
A ní wọn sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Wọn bí ṣe wà yìí, wọ́n fún mi reference number. Ṣe bó jẹ́ kó fún mi reference number? Wọn fún mi nǹkan kan.
You cannot visit a home and not leave a message and tell them where you come from. Police from this station, police from that station. They did not say that. So now, all that one one nìyẹn. Because ọ̀pọ̀ wọn Nigeria is more than 6,000 miles to Britain. Ní Britain yìí, unresolved problem fún rẹpẹtẹ.
Ẹ lọ síbẹ̀. Èmi tí mò ń wá justice fọmọ tó kú, inú wọn ń bí mi gan o. Kán jẹ́ kórìí wọn pé o, kán má kó ṣì wá sínú ilé mi mọ́ o. Mo ń sọ́ọ̀sì, gbogbo ayé ń gbọ́.
Mi ò rí get it because àwọn àìmọye cases tó wà nílẹ̀ fún police ó yẹ kó resolve. Kí ọ̀gá Wùmí náà ní ó ṣe ewu ìmọ̀kọ́tọ́ ló ṣe. Òun náà dà Wùmí tó lọ case àmọ́ ló wà. Kí ní Nàìjíríà?
Ó wà Nàìjíríà. Ẹ wá ń gbèjà tó wà Nàìjíríà ń bí. Oh, make it make sense. The two police women that came to me, I want you to make it make sense.
Kò make any sense. Kò make any sense.
They did not introduce themselves. They did not give me any reference. They did not write anything down.
Aside from that, ẹni tó ń ṣe ló yín ṣe kò ń ṣe UK citizen. Kò ń ṣe pé kò ń ṣe life to threat to life là ń deal with. Kò sí kankan tó kàn án. Kò sí kankan tó kàn British nínú ọ̀rọ̀ yìí. Tí wọ́n lè ń pé wọ́n ti sọ pé àwọn bá wa resolve problem Nàìjíríà, okay, ẹ jẹ́ káwa náà tender case Mohbad o, kọ́ bá wa investigate.
Mi tiẹ̀ notice.
Àwa wò kọ́tẹ́ àtàwa náà sọ fún wọn pé tó bá ti ráyè tó yẹn, ká pé British police ti ráyè gan, ẹ jẹ́ ká gbọ́rọ̀ Mohbad lé wọn lọ́wọ́ kọ́ bá wa
Àbí kán bá wa yanjú ẹ̀.
Wọ́n tí wọ́n ti ráyè bẹ́ẹ̀ yẹn náà, if they can have that time. Nǹkan tó bá mú wọn tó bá ní àyè fún mi tó ń gbé Nàìjíríà, you as a British citizen, tẹ́ ẹ̀ sanwó tax, tẹ́ ẹ̀ san everything, you should have time for you. Okay, àwa náà wá náà case wá ń ṣe.
No, èmi tiẹ̀ sọ fún wọn. Mo ní, is it because I'm not wasting taxpayers' money and reporting?
I got you.
I have a lot they've done to me that I'm supposed to report, but I'm not reporting because I'm up to the task and I know that I'm saying the truth. Why should I call to lie to you?
Tó bá jẹ́ pé nísìnyí British police ráyè gan, akúkú fún wọn ní case nǹkan bá wa investigate torí Nigerian police are useless anyway. They are not doing the right thing. So bóyá wọn lè bá wa look into it. I don't think that any.
Hello, caller. Hello? Hello?
Hello, Sister Bukky.
Yeah?
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Ẹ kú iṣẹ́ o.
Yeah.
Ọlọ́run tó ti dúró tì yín kò ní fi yín sílẹ̀, ẹ ṣeun, ẹ kú wájú o.
Ẹ ṣé mà. Yeah.
Ẹ ní ṣàìsàn, ẹ̀rọ ẹlẹ́rọ ní di ti yín o.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ àwọn olórí burúkú ọlọ́pàá tán wá ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Number one, gbogbo wa la mọ̀ pé kò proper fún real ọlọ́pàá tó wà nílùú ìlú tàjọ wà. Kán wá bẹ́ẹ̀ yẹn, kán má ṣiṣẹ́ professionally. But they've already come and wọ́n ti sọ nǹkan tó fẹ́ sọ. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ sí kámẹ́rà yín, kẹ́ capture picture wọn, kẹ́ screenshot, then ẹ̀yin náà kẹ́ wá lọ sí police station, kẹ́ make proper report, kẹ́ lè follow ẹ̀ up pẹ̀lú lọ́ọ̀yà títí yín. Ẹ jọ̀ọ́, ṣé wá rí Tọ́lání ló máa bá yé Wùmí jẹ́, òun náà ló máa bá yé ẹ̀jẹ̀ finally, because gbogbo irọ́ tó ń pa ẹ̀ kò lè ṣẹyìn lẹ́yìn Tọ́lání. Àbúdẹ̀ ṣe wọ̀nyẹn, ó fẹ́ hasten gbogbo justice láti wá táì tí ì rí ni. Tó bá jẹ́ pé way tó fẹ́ gbégbá ní, ṣé wọ́n rò bóyá àwọn nìkan ni wọ́n wà ní UK ni? A lot of people looking for real justice, we are here as well. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ follow ẹ̀ up bá ṣe sọ fún yín yẹn. Kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Ọba tó ti dúró tì yín kò ní fi yín sílẹ̀.
Àmín.
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé.
A dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn rírì gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún wa o. A dúpẹ́ o.
Ẹ ṣé mà.
Gbogbo àwọn ọmọ wa lẹ́ ń ṣe fún ọ. Justice Mohbad ní kọ́kọ́ o. Ẹ ṣé, a dúpẹ́ gan ni o.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n fún another caller ní space.
Okay, ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Bye. Bye. Hello, caller.
Sister DJ.
Yeah, awesome.
I know I should, but I get through to it today. Nǹkan méjì mo fẹ́ sọ. Number one, bóyá rí fídíò tí Ẹ fídíò tí Ìyábọ̀ Òjó pẹ̀lú Àṣànà ṣe lánàá.
Èmi ò ń wò, ẹ mọ̀ pé mi ò ń wò wọ́n. That person calling me, I will block you if you call me again, because that's the phone tí mò ń lò.
Àwọn olùlẹ̀ nation yẹn, wọ́n wà online. Tó ṣe wá call wọn nìyẹn, wọ́n wá show fídíò ara ẹ̀. Òun rẹ́rìn lẹ́ pẹ̀lú Ìyábọ̀ Òjó náà show bẹ́ẹ̀.
Ẹ hold on, bàbá mi, bàbá mi, ẹ hold on, ẹ hold on. Yeah, ẹ má bínú ọkọ, ẹ jẹ́ kí n sáré pe nọ́mbà yẹn síta. Ọkọ, ẹ hold on, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà.
Hold on. Yeah. The number to call again. Mo ò ní pè lóyìnbó. Àní mo rí ọkọ ìgbà tí mo pe nọ́mbà yẹn. Ó wá ń kọ wrong number síta. Ó wá ń kọ wrong number yẹn gan. Mo ti block lady náà. Now the number to call again. Ẹ̀yin ẹ type, ẹ̀yin ti Facebook, máa pin ẹ̀, mo ò lè type kí n tún pin. Ẹ̀yin ti TikTok, ẹ jẹ́ kí n pè fún yín. Gbogbo yín máa fi Yorùbá pè torí TikTok máa mú pèjì wálẹ̀ tí n bá fòyìnbó pè. 07426926313. Ẹ jẹ́ kí n tún pè: 0742669. Wọ́n ti gbé lọ, mi ì rí mọ́. Ẹ ló ń kọ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, so lánàá yẹn, àwọn olùlẹ̀ nation yẹn wà online. Òwò mi wá connect wọn, ó ṣọ ara ẹ̀ níbi tí òun pẹ̀lú Ìyábọ̀ Òjó. Mo rò pé ilé Ìyábọ̀ Òjó ló wà. So that is to say, Ìyábọ̀ Òjó pẹ̀lú ẹ̀ ló jọ ń dish out àwọn irọ́ tó ń dish out yẹn.
Ṣe bẹ́ẹ̀ mi ti sọ yẹn fún yín tipẹ́.
Yes. So ohun tẹ́mi wá ń wò ni pé bóyá mi ò mọ̀ bí a bá ṣe, because gbogbo etí kàrí wọ́n sọ yìí lórí online kò ṣe evidence. Evidence gangan ni pé, because ṣe mo pé the last coroner sọ pé tí a bá rí voice message, bí audio message tí a bá rí, wọ́n láwọn lè admit it as evidence ní court. So tó bá lè sọ̀rọ̀ tí irú bẹ́ẹ̀, ó gbé fáwọn legal team or kó send ẹ̀ sí kọ́nù ẹ̀yin tó jẹ́ host, kẹ́ send ẹ̀ sáwọn legal team yẹn lè rí as evidence.
Ẹ ṣe rí, exactly, ìtara ló fi ń sọ̀rọ̀. Àwa náà mọ̀, àwa náà mọ̀.
Ìtara ló fi ń sọ̀rọ̀ rẹ̀. Ó ń sọ̀rọ̀ bíi pé àwọn yẹn ń rú légbò.
Ṣe rántí pé mi náà sọ níjọ́ Sunday tí mo ṣe chat, mo ní tó bá ní any evidence, kó mu lọ fún legal team, wípé àwa kọ̀ wá ń bíbáyìí láti analyse nǹkan tó sọ yẹn ni, then láti expatiate ẹ̀, láti pariwo ẹ̀ síta káwọn èèyàn rí nǹkan tó ń ṣe.
Because tẹ́rí blogger tó wà ní Dublin, tó bá jẹ́ pé èyí tó fẹ́ help matter gangan, òun pẹ̀lú ẹni close rapport, ó ṣe sọ ilé ìpè òkè gàrí wọn fún wa ní voice, jẹ́ ká send ẹ̀ sísàlẹ̀ kísàlẹ̀ lè take care of. Ó tún mú mọ̀ tó yẹ kó ṣe nìyẹn.
That's it.
But bẹ́ẹ̀ bọ́n ṣe sọ, ó dàbí pé òun fẹ́ kó gbápá sókè pé òun nìkan àfẹ́mí àfẹ́mí, ó dẹ̀ kò dẹ̀ help the situation. So bóyá like, I mean, pẹ̀lú with your strongness and everything, tó bá jẹ́ pé ẹ lè ní bẹ́ẹ̀ ṣe lè, I don't know, ó fún wa ní audio.
Ẹ Àní force Karimo. Tó bá mọ̀ pé òun fẹ́ justice fún Mohbad lóòótọ́, tí ò ṣe pé ìjà ló fẹ́ bá ìyá àtàbúrò ẹ̀ jà, she will do the needful. She know what to do. So that is just my point. Tó bá yẹ pé ìsín la máa mọ̀ pé ó fẹ́ ẹ̀ get, tó bá yẹ pé Karimo fẹ́ wá justice lóòótọ́, tó dẹ̀ fẹ́ jẹ́ kí Wùnmí àti ìyá ẹ̀ lọ fún, yàtọ̀ sí pé ó ń sọ mẹ́ẹ̀, ó jẹ́ kóun gan kó pe legal team bàbá.
Negative, because òun kan ti sọ ní òun kan ti sọ.
Àbí nǹkan tí mo sọ yìí, but tí ò bá gbé fáwọn legal team, tó kàn wá ń sọ síta, ó sọ pé ó fẹ́ bá ìyá àtàbúrò ẹ̀jà ni, kò ń ṣe justice ló wá.
Òun kan sọ, ó lóun kan ti di member of team bàbá gan báyìí nínú chat ẹ̀kọ́ tó ṣe. Ó lóun kan ti di team for bàbá gan now. Ó sọ tó wáyé kó fẹ́ help nítòótọ́ àti lódodo, kó contact àwọn ibi tó yẹ kó contact. Then secondly, ẹ bá wa sọ fún bàbá àti bàbá ẹ máa tó wà ní àbúrò bàbá tó wà lamẹ́ríkà, for now, kọ́mọ call, kọ́mọ àwọn tó fẹ́.
Àwọn náà wọ́n ti kọ́gbọ́n, wọ́n ti kọ́gbọ́n.
Yes, everybody pátá, because.
Lọ́wọ́ yìí, agbọ́tẹ̀lé wífẹ́ yẹ wọ́n ti pọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣé òkú kàwé wọ́n sọ̀rọ̀ kan, ó ní àìmọye àwọn wọ́n darú pọ̀ mọ́ ṣáàkì àbí kí lọ́tẹ̀ sí pé àìmọye àwọn tó yẹ pé ṣekúṣẹyẹ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
So anyway, mi ò ní sọ jù ẹ lọ ṣáàkì fẹ́lẹ̀ òfin láyé.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣé o.
Yeah. Hello, caller. Hello, caller.
Hello.
Hello, caller. Hello, caller, ẹ sọ̀rọ̀ sókè. Hello, ẹ ti ń pè mí látàárọ̀, ẹ tún get through, ẹ tún sọ̀rọ̀.
Hello, Bukky Bukky.
Yeah.
Hello, mo ń gbọ́. Hello. Hello. Hello.
Mo ń gbọ́ yín.
Hello.
Hello, I'm listening.
I'm sorry, yeah. Òun gbọ́ mọ̀ tó nípa ìta àwọn ọlọ́pàá tó wá síbẹ̀ yẹn ni.
Eh.
Hello, nípa àwọn ọlọ́pàá tó wá síbẹ̀ yẹn ni.
Okay.
Ibùdó wọn wá tọ́ọ̀dẹ̀ ti lè kọ anything sílẹ̀, tọ́ọ̀ ti lè fún ní reference. Gbọ́n pé iṣẹ́ tó wá ṣe kò bọ́ sí positive rárá. Negative ni. Ọ̀n kì í tọ́ bá dẹ̀ ní nǹkan kan, they should have written you.
Bẹ́ẹ̀ni.
Ah, okay, nǹkan báyìí náà rò, nǹkan báyìí náà ṣe, kò ní kọ́kọ́ wá wá láti wá threaten anybody nínú ilé. Everybody has got right ní as far as UK is concerned.
Bẹ́ẹ̀ni, sir.
Ìpè tó wá wà bí bullying ló jẹ́. You should just have to maintain your stand.
Oh, of course. Ṣé ọkọ lè pa mí lẹ́nu wọn ni?
Maintain your stand and that's all you can do. Yeah, they maintain your stand, there's nothing you can do. Ọkọ̀ gbòòrò bá àwọn ọlọ́pàá sọ fún àwọn kan pé ẹ̀ka ìbá wa tó lọ́yà kó bá kọ lẹ́tà yẹn. Wọ́n á ti kọ́ before the protest yẹn, bóyá àwọn tètè ráyè tó ní gbogbo protest UK ní ọjọ́ wa sọ pé òkè project bọ́ǹsì ẹ̀ka rìdíjì tèmi. Kò sí ọ̀tọ́ lè ṣe ìyẹn ṣọ́ọ̀ṣọ́ ìgbìmọ̀ bí ọ̀tọ́ lè ṣe.
Nàìjíríà tí ẹ̀kọ́ la wà. Gbogbo nǹkan ló lófin bí báyìí. Ẹ ṣé. Yes, sir. Hello, caller.
Hello?
Hello, caller.
Hello, Sister Buki.
Yeah.
Well done. Ẹ kúṣẹ́.
Yes, sir.
I just want to quickly lend credence to what some callers have said nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn.
Okay.
In the first place, wọn ò ní ṣe ọlọ́pàá. I stand to say that. Because court order ló lè stop èèyàn. Wípé kéèyàn má sọ̀rọ̀ nípa èèyàn, kì í ṣe ọlọ́pàá ló máa bá èèyàn ló máa wọlé èèyàn wá.
Èmi náà mọ̀, God bless you.
And then secondly, please, please, if you can do it, go and report these people and take your security very, very serious. Take it very, very serious. Do not open your door for anybody. Then make sure you screenshot the camera. Bí àwọn èèyàn kan ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, then take it to the police and report. Because tó bá yẹ pé ọlọ́pàá gidi ni wọ́n ní crime reference, I mean reference wọ́n á mú sílẹ̀.
Wọn ò fún mi reference, wọn ò fún mi kankan sẹ́ẹ̀. Ìbẹ̀rẹ̀ mi ti mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gangan náà.
Wọ́n ní èmi ò rò pé ọlọ́pàá gidi ni àbínú iná lájọ wà. Wọ́n á fi reference sílẹ̀. Wọ́n á dẹ̀ sọ pé police station báyìí làwọn ti wá. So mi ò wọ́n ń ṣe ọlọ́pàá gidi o. Finally, lórí ọ̀rọ̀ Kàrímọ́, I believe Kàrímọ́ know a lot. Tó bá dẹ̀ mọ̀ pé òun mọ̀ nǹkan tó bá mọ̀, let her call the lawyer. Àìmọye ọ̀nà lèèyàn lè fi ṣe é, ó lè ṣe recording kó send ẹ̀ sí Wahab Shitu. Oyè yín, ó lè record ẹ̀, ó wà admissible at law.
Bẹ́ẹ̀ni, sir.
Kó record evidence ẹ̀, kó send ẹ̀ sí Wahab Shitu. Ẹ̀yin ò ń ṣe, you are not court, ẹ̀yin analyse nǹkan tó ń ṣẹlẹ̀ ní. Tó bá ní ask láti grind pẹ̀lú àwọn family ẹ̀, kó máa lọ grind ẹ̀. Kì í ṣe pé ó máa fẹ̀tẹ́lẹ̀, ó máa pa làpálàpá. Issues kí issues tó bá ní pẹ̀lú àwọn èèyàn ẹ̀, kó lọ yanjú ẹ̀bẹ̀. Tó bá mọ̀ pé òun mọ a lot lórí ọ̀rọ̀ yìí, most especially ikú tó pa Mohbad, kó ṣe recording tí ó bá lè lọ Nàìjíríà, kó send ẹ̀ sí Wahab Shitu. Ìyẹn á take it up. Evidence ní law court. Please and please, God bless you.
Ẹ ṣé, sir.
Take your security very serious.
Yes, sir. Okay, sir. Ẹ ṣé, sir.
Bye bye.
Hello, caller. Hello.
Yeah, hello, Sister Buki. Sorry to bother you. Just a quick one.
Yeah.
Over the police speak, over ọlọ́pàá bí kí n má sọ lóyìnbó tó ń wá síbẹ̀. Yeah, there's something called CAS number. Yeah, that the police have to give you. Lánàá bó ṣe wá yẹn. But fair enough, they didn't give you.
They didn't give me anything.
There's something called CAS number. Ọlọ́pàá máa fún yàn tó bá wá báyàn. So, but as per pé wọn fi sílẹ̀ ń sìn, what I'm expecting, if you're uncomfortable to come out of the house because we don't even know what's actually happening, you can call the police yourself.
From the house. Tell them you're not comfortable. This is what happened yesterday, and this is what is going on in Nigeria. Someone in Nigeria only reported to one Louisville. If you don't want to come out of the house, call them. So you will have your own police you called, Tomawale, and they will fish. If it's truly ọlọ́pàá ló wálé yín lánàá, it will be fished out. So tẹ́ bá feel pé ẹ lè, you can't go out because we don't.
Ah, no, me, I can go out. Oh, ah.
I know you are naughty, you are trouble, you don't care, you will go out, but just try and call these people and they will come. Wait, why didn't they give you card number? Come and fish out to wá sílé yín lánàá. So we will all be at rest and we'll be comfortable. You'll find where you are. Though God is with you. Wùmí olórí burúkú aṣẹ́wó of the number one aṣẹ́wó olórí ibú tó ṣòfò. Ẹ wò, I'll call you later anyway.
Àǹtí tún ti da Yorùbá lẹ̀. Mo rò bóyìnbó ló ń sọ tẹ́lẹ̀ ni.
I'll call you later on anyway.
Okay.
All right.
Ẹ ṣé.